Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáyé, excuse me, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Nǹkan kan ni mo mú wá fún wa o. Ìkan nínú àwọn wòlíì kan ló tún jáde, ló tún sọ̀rọ̀ o. Ẹ wá gbọ́ o. Bàbá yẹn sọ oríṣiríṣi àwọn ọ̀rọ̀ tó pọ̀. Ṣe rí gbà míì, gbogbo àwọn wòlíì tá a rò pé bóyá fake ni wọ́n, gbogbo wọn kọ́ ni fake o. Mi ò dẹ̀ lóòótọ́ ni wọ́n ẹ̀ get, ṣùgbọ́n gbogbo wọn kọ́ ni fake. Ìgbà míì a nílò ká kíyè sọ́rọ̀ ẹnu wọn. Bàbá yìí pé àdìẹ, ó pe àwọn èdè kan wípé nǹkan kan ó ṣẹlẹ̀ sí governor Ọ̀ṣun, ìyẹn Adeleke. Ó sọ ohun tí ó ṣẹlẹ̀ sí Mákindé, El-Rufai, ó sọ ohun tí ó ṣẹlẹ̀ sí even Aṣíwájú Tinubu, ó sọ ohun tí ó ṣẹlẹ̀. Ẹ mọ̀, bàbá yẹn dẹ̀ pé àwọn èdè kan tó fẹ́ jẹ́ kí n wà serious about him, ṣùgbọ́n kò dùn lẹ́nu tèmi. Màá mú fọ́nrán yẹn wá, gbogbo wa náà láàjọ fi ti ara wa gbọ́, ṣùgbọ́n ẹ jẹ́ á share ẹ̀ kó dọ́dọ̀ gbogbo àwọn ọmọ Yorùbá, torí yóò benefit àwọn ọmọ Yorùbá. Ẹ rí i pé bàbá yìí ó direct message yẹn sí gbogbo àwọn ọmọ Yorùbá ni, ká lè gbé àwọn ìgbésẹ̀ kan. Èmi kọ́ mo sọ, gbogbo wa náà ẹ jẹ́ á gbọ́ bó bá ṣe rí lójú wa, ká comment síbẹ̀ ẹ. Ṣùgbọ́n kí n tó mú fọ́nrán bàbá yẹn wọlé, ẹ̀yin tó yẹ pé gbà àkọ́kọ́ rèé tẹ́ darapọ̀ mọ́ ìkànnì wa, ẹ subscribe sórí ìkànnì wa, kẹ́ ẹ dẹ̀ on notification bell, ìyẹn atanilólobó, ẹ hàn yẹn, torí tá a bá ṣe live show yóò jẹ́ kẹ́ ẹ mọ̀, á sọ fún yín. Bàbá dẹ̀ fi fídíò tuntun sórí ìkànnì wa, yóò sọ fún yín. Even tá a bá ṣe gbogbo àwọn live show wa, news wa, gbogbo àwọn videos tó lè tẹ̀lé benefit ń bẹ̀, yóò sọ fún yín. Ẹ má jẹ́ wá dá wa lágara. Ẹ jẹ́ kí n gbé wòlíì yẹn wọlé. Bàbá wòlíì Násírì òun ló kọ wọn. Ẹ jẹ́ kí n gbé wọn wọlé, kẹ́yìn náà gbọ́n tí bàbá yẹn sọ gangan ẹ̀, torí àwọn bàbá wa bọ̀ wọ́n lẹ́nu ẹnu oníkàn láti máa ń gbọ́ pọ̀n. Ó yá o, bàbá wòlíì Násírì.
Ọlọ́run àti àyànfẹ́, mo kí ọmọ ilẹ̀ káàárọ̀ jíire tí ń ṣe ilẹ̀ Yorùbá ní gbogbo ibi tí a wà ní àgbáyé. Ẹ gbọ́ ohun tí Olúwa tó rán mi sí wa o lónìí, on the 3 March 2023. Bó tilẹ̀ jẹ́ pé onírúurú criticism la máa ń bá pàdé, a ò ní ṣaláì sọ ohùn Olúwa nínú ìran yìí. Nítòótọ́, ọjà irọ́ ni ayé ná lákòókò yìí, bọ̀ lábẹ́ bó ti wù kó rí, ọjà òdodo láyé máa padà ná. Ìmọ́lẹ̀ ìjọ Àpọ́sù ti Kristi láyé dẹ̀ máa padà fi ríran. Àní àkótán, there is a difference between prediction and prophecies. Anybody can predict, but prophecy is only for the prophet of the living God. Ẹ tún gbọ́ ohun tí Olúwa rán mi o. Kí n tó sọ ohun tí Olúwa rán mi yìí, ẹ gbọ́ eléyìí o. Ẹni ìránṣẹ́ Ọlọ́run àbí wòlíì tó bá rí ìran búburú tó sì fẹ́ kó ṣẹ, kì í ṣe wòlíì Ọlọ́run o. Ṣùgbọ́n tí wòlíì bá rí ìran búburú, tó bá jẹ́ wòlíì Ọlọ́run, tí ẹni pé kó sọ̀nà àbáyọ, kó dẹ̀ jẹ́ ká gbàdúrà without looking of criticism here and there, kí Ọlọ́run bá wa yí ìran búburú yẹn dànù. Number one, ẹ gbọ́ o, Olúwa sọ wípé ìjọba tuntun tí a yàn yìí, mo rí i pé àtìtúmọ̀ ẹrógbó, Olúwa sọ pé ìjọba tí ọ̀fọ̀ yóò pọ̀ nù rẹ̀ ni o, tí àjálù yóò dẹ̀ pọ̀. Olúwa, kí ni wá ní ọ̀nà àbáyọ? Olúwa sọ fún mi wípé tó bá ti di on 29 of April, tó kù oṣù kan gééré tí ìjọba tó lọ lọ́wọ́ ẹ̀ fẹ́ tẹnubodò, kí gbogbo ọmọ Ọlọ́run kárí ayé kí wọ́n bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run ní Nàìjíríà àti níbi gbogbo tá a bá wà, ká ṣáà máa praise Ọlọ́run. Ẹlòmíì kó praise Ọlọ́run ní yàrá, kó ṣáà máa praise ẹ̀ títí di May 9 tí wọ́n pààrọ̀ ìjọba yẹn. Olúwa wí pé ọ̀nà àbáyọ ni o.
Tí wọ́n bá fẹ́ jẹ́ kí ìjọba yẹn kó mú oore àtàánú bá wa láti yí ìran búburú yẹn dànù, pé ká máa yin Ọlọ́run fún odidi oṣù kan tíjọba yẹn bá fẹ́ gorí àléfà. Mi mọ tó lè ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀, mi ì dẹ̀ mọ tí yóò ṣẹlẹ̀ before that. Ẹ take note. Ká ṣáà máa yin Ọlọ́run nígbà tó bá kún oṣù kan gééré tíjọba yẹn fẹ́ tẹnubodò. That is number one solution tólúwa sọ fún mi, pé kò sádùá, kò sí kàkà, ká ṣáà máa yin Ọlọ́run, ká dẹ̀ máa béèrè fún àánú. That is number one. Number two, ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ gbọ́ o. Mo rí ike lẹ́yìn bàbá Ọbásanjọ́, mo rí ike lẹ́yìn El-Rufai, mo rí ike lẹ́yìn Emefiele, mo rí ike lẹ́yìn Ariwọlà, ìjọba tuntun, adájọ́ tuntun tó wà ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Mo rí ike ti ẹ̀yìn El-Rufai, ike ẹ̀yìn bàbá Ọbásanjọ́ ó pòórá. Mo rí ti chairman INEC, ó pòórá. Mo rí ti Emefiele, ó pòórá. Ó wá kun ike lẹ́yìn El-Rufai àti adájọ́ àgbà ní Nàìjíríà. Olúwa, kí ni ìtumọ̀? Olúwa sọ pé àwọn tí mo rí yìí, ike tó wà lẹ́yìn wọn kan wà láwọ̀ Nàìjíríà, pé ṣùgbọ́n ogun àwọn mẹ́ta ṣáájú yẹn, ti INEC officer, ti Emefiele, tí Ọbásanjọ́, pé ó ti ṣẹ́ o, ṣùgbọ́n ogun El-Rufai àtàdájọ́ àgbà Nàìjíríà, Olúwa ní kò tí ì ṣẹ́ o. Kí gbogbo àwọn ọmọ Ọlọ́run ká bẹ̀rẹ̀ àdúrà o, pàápàá nínú ìjọba tó ń bọ̀ lọ́nà. That is number two. Number three, Olúwa gbé mi lọ sí Aso Rock ní Villa. Mo rí adé àwọn ọba, adé àwọn ọba, ìnìkẹ̀rẹ̀ wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó wà níwájú Villa, òjò sì ń pa. Olúwa, kí ni ìtumọ̀ àti àpẹẹrẹ adé tójò ń pa àti ìnìkẹ̀rẹ̀ àtọ̀pá wọn? Olúwa sọ pé ìjọba tuntun tí ń bọ̀ lọ́nà yìí, àwọn ọba máa ṣẹ̀sín, wọ́n á dethrone ẹlòmíì, wọ́n á useless wọn, wọn ò ní ní ìtumọ̀. Gbogbo ọba Yorùbá, ẹ jọ̀ọ́ o, ẹ múra kẹ́ ẹ gbàdúrà o. Ìjọba yẹn ò ní mẹ́sìn bá yín o. Another one, ẹ gbọ́ o, mo tún rí eléyìí fún gómìnà Adeleke ní Ọ̀ṣun. Mo rí i pé ó wà nínú underwear, kò wọṣọ, ó dẹ̀ rìn káàkiri bẹ́ẹ̀ ni tí ń wá nǹkan kan lójú kan náà. Inú rẹ̀ ò dùn pẹ̀lú ìbànújẹ́. Mo béèrè, Olúwa, kí ni ìtumọ̀ àti àpẹẹrẹ tí mo rí yìí? Olúwa ní kí n gbàdúrà dáadáa tó bá lórí ọ̀fẹ́ kó gbọ́ message yìí, kó pa àwọn ìránṣẹ́ Ọlọ́run kan gbàdúrà kí ó lè parí ìjọba Ọ̀ṣun ní ayọ̀ àti àlàáfíà o. Ó jẹ́ time kan, ṣùgbọ́n tó o bá gbàdúrà, ó léwu fún o. Ní tí mo lè sọ nìyẹn. Number another one, ẹ má gbàgbé o, mo rí Ṣèyí Mákindé ní kóòtù adájọ́ ńlá lẹ́yìn election. Mo rí i pé lẹ́yìn kóòtù yẹn, ó mú logo àsíá Ọ̀yọ́ State dání bọ̀. Ìgbà tó máa jáde nínú kóòtù yẹn, mi ò rí logo àsíá yẹn lọ́wọ́ ẹ̀ mọ́. Mo béèrè, Olúwa, kí ni ìtumọ̀ àti àpẹẹrẹ tí mo rí yìí? Ẹ ní kí ìjọba Ọ̀yọ́ State, Olúwa sọ pé kóòtù kì í ṣe election ló fẹ́ ṣèdájọ́ wọn, pé kóòtù ni wàhálà rẹ̀ wà. Torí eléyìí, kí wọ́n gbàdúrà. Ẹ̀yin ọmọ Ọlọ́run, Ṣèyí Mákindé àtàwọn èèyàn, ẹ gbàdúrà o. Mo sọ tòsíbàjò lọ́dún 2 sẹ́yìn, mo sọ wàhálà tí Èkó kó sí, mo sọ ní ọdún méjì méjì sẹ́yìn, mo sọ wàhálà tí Sanwó-Olú kó sí lákòókò yìí, mo sọ sẹ́yìn, bẹ́ẹ̀ lẹ criticize mi o. Mo sọ tòsíbàjò pé kó lọ sí bury bàbá Awólọ́wọ̀, gbogbo yín gbọ́ bẹ́ẹ̀ ṣe criticize mi nìyẹn. When it is well, èmi máa sọ wọn ọ̀run fún wa o. A gbọ́ o, a gbọ́. Mo rí i pé election Ọ̀yọ́, ewu wà ń bẹ́ẹ̀, kóòtù ló dẹ̀ máa decide ẹ̀ tá a bá kíyèsára.
Ẹ take note. Number another one, ẹgbọ́n tí mo tún rí o. Mo rí Tinubu, mo sọ fún Olúwa, Olúwa, ṣèbí o sọ pé Tinubu ò sí nínú ààrẹ Nàìjíríà, kí ló dé tí ó tún wá dá padà tó wá tún ṣe ààrẹ? Ìwọ Ọlọ́run lè máa sọ nǹkan méjì mẹ́ta. You are not a God of confusion. Kí ló dé? Ọba àwọn bá sọ pé ní ọdún 3 sẹ́yìn ni mo ti ní kó kéde sí gbogbo Christianity pé àwọn Christianity ti ṣe òun Ọlọ́run àwọn ọmọ ogun, wọ́n ti fi owó sí ipò òun Ọlọ́run, òun dẹ̀ ṣetán láti disgrace wọn, pé tó bá yá, number one, number two, number three, number four, wọn ò ní sí ní position. Ẹ kọ́lẹ̀, Olúwa sọ pé wọ́n ti fi owó yẹ̀yẹ́ òun, wọ́n ti fi owó lé òun kúrò láàárín wọn, pé owó làwa Christianity ń serve, kì í ṣòun ọba àwọn ọba mọ́. Ọ̀nà tó dẹ̀ máa fi gbà fìyà jẹ wọ́n, òun lòún gbé dìde yìí. Kí wọ́n tó bá fẹ́ kí gbogbo wọn tètè padà ní ìsín, ká lọ máa bẹ̀bẹ̀, kí gbogbo wa ká máa bẹ Ọlọ́run. Thank you. Another one, mo rí table ńlá níwájú bàbá Buhari, mo dẹ̀ rí, mo rí bàbá Tinubu, ó yí table yẹn dànù, gbogbo ẹrù tó wà lórí ẹ̀ ló yí dànù. Olúwa, kí ni ìtumọ̀ tá àpẹẹrẹ tí mo rí yìí? Ọba àwọn bá sọ fún mi pé ìjọba Buhari, gbogbo ètò tó ṣe ni Tinubu máa yí dànù, tó máa dojú ẹ̀ délẹ̀, pé wọ́n sì máa bára wọn jà lópin. Ẹ lọ kọ́lẹ̀ kí tí mo wí pé kì í ṣe table ni mo rí, pé ìjọba rẹ̀ pé ó máa dojú gbogbo ẹ̀ délẹ̀, pé tí mo rí nìyẹn. Mo parí ẹ̀ báyìí. Nǹkan ọ̀nà mẹ́ta la fi ń mọ ọmọ Ọlọ́run. Nǹkan mẹ́ta la fi ń mọ ọmọ Ọlọ́run, bíi mẹ́rin. Ohun tá a fi ń mọ̀ pé ènìyàn, ohun tó máa ń sọ pé ènìyàn lélẹ́yìí, bí a ti ń ronú, ojú tá a fi ń wo kan, ọkàn tá a fi ń gbà kan. Ọ̀nà mẹ́rin la fi ń mọ ọmọ Ọlọ́run: ìrẹ̀lẹ̀, ìgbé kí èèyàn sọ̀rọ̀ kó bá ìgbé ayé ẹ̀ mu, àti irú èèyàn tá à ń bá rìn. Mi ì lè sọ ju bẹ́ẹ̀ yẹn lọ fún àwọn tó ń gàn wá. Thank you, God bless you. Èkíní, gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ jẹ́ kí message ó rìn káàkiri àgbáyé, gbólóhùn àkọ́kọ́ tí mo sọ ni wípé tó bá jẹ́ lóòótọ́ Ọlọ́run rán mi sẹ́, agbára ìṣàkú kò ní wọlé yín, ìrìnàjò ọdún yìí kò ní pa yín lára. Oore ọ̀fẹ́ láti dé ọ̀run, Olúwa yóò yọ̀ǹda. Wàhálà tí ń bẹ lórílẹ̀‐èdè, Ọlọ́run yóò pòró ẹ̀. Ìjì tí ń bẹ lórílẹ̀‐èdè, Ọlọ́run yóò pòró ẹ̀. Mo sọ fún àwọn kan ní ìgbà tó kọjá, mo ní ẹ pẹ̀lẹ́, owó tání ká mọ̀ náà yìí, mo tún rí lójú ọ̀run ní òru ọ̀gànjọ́. Olúwa ní wá wo ọ̀run, mo rí, mo ní wọ́n á tún padà náwó yìí. Ní tí mo sọ fún wọn lọ́sẹ̀ 3 sẹ́yìn, ó ń ṣe báyìí. Mi ì tún sọ̀rọ̀ o. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ bá mi forward message káàkiri gbogbo àwọn àyànfẹ́. Ibi ò gbọ́dọ̀ bá wa, wàhálà ò gbọ́dọ̀ bá wa. My name remain the same, Israel Nasi Olúwagbémidìde. My number remain the same, 08038030562. Àwọn ọmọ Ọlọ́run tó náwọn fẹ́ wá rí mi, number 4 God Grey Estate, Asimolowo, Yakoyo bus stop, Mòwe, Ogun State, ní every Thursday, 6 to 9 a.m. Thank you. Ẹ gbàdúrà fún mi kọ́lọ́run má jẹ́ kí n pàdánù ayérayé, kí n rí Kristi kí n torí ikú, kí n má lè rójú ráyè ṣèfẹ́ ara mi. Thank you. It is well with Nigeria.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online TV.
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o Láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kò jọ tẹ́yẹkẹ́yẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà Tẹlifíṣàn ní o, online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní o, online TV táwọn ayé ń wò.